Meet Andy.
He has come to ask for my hand in marriage.
Good morning and good afternoon, sir. What about good night? Are you seeing a movie? What nonsense!
Son, you are in control.
No, sir. It's my parents in the village. I'm doing a video call since they can't be here.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹ́ àǹfààní 600 owó ìpè ọ̀fẹ́ àti àfikún ìdá 700 ní gbogbo ìgbà tó o bá fowó sórí ẹ̀rọ ìpè rẹ pẹ̀lú àfikún tó tó ìdá 100 lórí ètò dátà. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ètò ìpè àti dátà tó nípọn ńlẹ̀ bí orí àjànàkú.
As Easter, a period to commemorate the death of Jesus Christ, who came to die for the sins of the whole world, draws near, NTA Ijebu Ode, your heritage station, give opportunity for your church to come and give blessing talk to the public through our medium at a reasonable fee from 14th of February to March 24th, 2024. Since Easter is a time for sober reflection, this will make you have a change of attitude and rededicate yourself to the Almighty God through His Son, Jesus Christ. So come and propagate the gospel and win more souls for Christ. For more enquiries, you can visit our marketing department along Area GRA Road or call 0029411473 or 08137230626. Easter is time for sober reflection.
Above all nature.
My son, calm down now.
Guy, why do you sweat like arm robber?
My uncle no go bite. Uncle!
Uncle, meet Andy.
He has come to ask for my hand in marriage.
Good morning and good afternoon, sir. What about good night? Are you seeing a movie? What nonsense!
Son, you are in control.
No, sir. It's my parents in the village. I'm doing a video call since they can't be here.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹ́ àǹfààní 600 owó ìpè ọ̀fẹ́ àti àfikún ìdá 700 ní gbogbo ìgbà tó o bá fowó sórí ẹ̀rọ ìpè rẹ pẹ̀lú àfikún tó tó ìdá 100 lórí ètò dátà. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ètò ìpè àti dátà tó nípọn ńlẹ̀ bí orí àjànàkú.
As Easter, a period to commemorate the death of Jesus Christ, who came to die for the sins of the whole world, draws near, NTA Ijebu Ode, your heritage station, give opportunity for your church to come and give blessing talk to the public through our medium at a reasonable fee from 14th of February to March 24th, 2024. Since Easter is a time for sober reflection, this will make you have a change of attitude and rededicate yourself to the Almighty God through His Son, Jesus Christ. So come and propagate the gospel and win more souls for Christ. For more enquiries, you can visit our marketing department along Area GRA Road or call 0029411473 or 08137230626. Easter is time for sober reflection.
Above all nature.
Hello, my bro. Man, the rain is so heavy here. And there's so much traffic. I think we should postpone, huh?
Not a chance. Aisha.
We don't quit, guys. I'll be there.
Done.
Two files received.
I'm on my way. Take first right in 50 meters and you're there.
Copy that. Aisha, where are you?
Guess where?
2 minutes, 2 minutes, move! Ladies and gentlemen, welcome to Runway X.
The future of fashion showcasing.
Very impressive. How did you pull that off?
With Nigeria's top tech talents.
And Glo.
Power your relentless ambition with ultra-high speed data. Glow with pride.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Marhaba bikum ya Ramadan. Marhaba bikum ya Ramadan. Marhaba bikum ya Ramadan.
Alhamdulillahi Rabbil Alamin. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ramadan tọdún 1445 lẹ́yìn ìjírá, ìyẹn ti ọdún 2024 tuntun dé o. Ilé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá The Heritage Station ti ṣe tán o láti jẹ́ kí a jẹ àǹfààní aládìpẹ̀lẹ̀ ládá lásìkò oṣù ààwẹ̀ alálùbáríkà yìí látara àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wa bíi Tafsirul Quran, ìrun pípé, wáàsí ààwẹ̀, ẹ̀dìdẹ músàrì jẹ àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan lówó pọ́ọ́kú. Fún àlàyé kíkún, ẹ lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde tí ó wà lọ́nà Ìrúnwọ́ GRA Ìjẹ̀bú Òde, àbí kí ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08028364801 tàbí 08029411473. Ramadan tọdún 2024 yìí, ẹ jẹ́ a jọ bọ́lọ́run ṣòwò gbalada ń bẹ̀.
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
My son, calm down now.
Guy, why you dey sweat like arm robber?
My uncle no go buy it. Uncle!
What happened? Uncle, meet Andy.
He has come to ask for my hand in marriage.
Good morning and good afternoon, sir. What about good night? Are you seeing a movie? What nonsense!
Son, you are in control.
No, sir. It's my parents in the village. I'm doing a video call since they can't be here.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ jẹ́ àǹfààní 600 owó ìpè ọ̀fẹ́ àti àfikún ìdá 700 ní gbogbo ìgbà tó o bá fowó sórí ẹ̀rọ ìpè rẹ pẹ̀lú àfikún tó tó ìdá 100 lórí ètò dátà. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ètò ìpè àti dátà tó nípọn lẹ̀ bí orí àjànàkú.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Marhaba bikum ya Ramadan. Marhaba bikum ya Ramadan. Marhaba bikum ya Ramadan. Alhamdulillahi Rabbil Alamin. Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Ramadan tọdún 1445 lẹ́yìn ìjírá, ìyẹn ti ọdún 2024 tuntun dé o. Ilé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá The Heritage Station ti ṣe tán o láti jẹ́ kí a jẹ àǹfààní aládìpẹ̀lẹ̀ ládá lásìkò oṣù ààwẹ̀ alálùbáríkà yìí látara àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wa bíi Tafsirul Quran, ìrun pípé, wáàsí ààwẹ̀, ẹ̀dìdẹ músàrì jẹ àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan lówó pọ́ọ́kú. Fún àlàyé kíkún, ẹ lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde tí ó wà lọ́nà Ìrúnwọ́ GRA Ìjẹ̀bú Òde, àbí kí ẹ pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 08028364801 tàbí 08029411473. Ramadan tọdún 2024 yìí, ẹ jẹ́ a jọ bọ́lọ́run ṣòwò gbalada ń bẹ̀.
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.